Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ọ̀tún àtúwà ní ọjọ́ òní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè àti gbogbo àwọn aláṣẹ pátápátá. Mo ṣe ìbà akọ́dá ayé, mo ṣe ìbà aṣẹ̀dá ọ̀run, mo ṣe ìbà àtiwáyé ọjọ́, mo ṣe ìbà àtiwọ̀ oòrùn, mo ṣe ìbà gbogbo àwọn ẹ̀dá ẹ̀mí tó ń bá wa gbé ní ilẹ̀ káàárọ̀ oòjíire.
Ṣàlàyé wọn lè
Gbogbo àdámọ̀ ẹ̀dá, mo ṣe ìbà sí o. Mo ti fi ti ọjọ́ sí iwájú. Gbogbo wa àti ọjọ́ lọ́jọ́ lọ. Mo ṣe ìbà gbogbo igba irúnmọlẹ̀ ojú ọ̀tún, igba irúnmọlẹ̀ ojú òsì. Mo ṣe ìbà gbogbo àwọn tí ó rọ̀ pẹ̀lú gbogbo àwọn aláṣẹ wa pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé ìrántí ọdún wọn náà la ṣe ní ọjọ́ òní. À ń ṣe orò ẹ̀, à ń ṣe orò àyájọ́ àti ìrántí Olókun, Olókun Ṣẹ̀gí Adé, òwáyọrin wáyọrin kówó sí. Gbogbo omi ló pa ẹnu pọ̀, ló forí balẹ̀ fún Olókun. Gbogbo omi ló forí balẹ̀ fún Olókun torí òkè àgbà omi. Báwo ni títí Olókun ṣe jẹ́? Nígbà kùtùkùtù òwúrọ̀, ó gbọ́ rírú ẹbọ. Nígbà tí wọ́n ní pé kó na ẹbọ, òun nìkan ló gbọ́ rírú ẹbọ. Wọ́n ní kó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, ó ní ọ̀pọ̀lọpọ̀ iyọ̀, nítorí pé ayọ́yọ́go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀ gómà gómà. Ayọ́yọ́go lórúkọ tá à ń pè ìwọ iyọ̀. Wọ́n ní ìwọ Olókun Ṣẹ̀gí Adé, wọ́n ní kó Pé omi lálẹ́ kọ́ máa kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn. Kò sí ẹni tó ń bá omi ṣọ̀tá. Omi làbùwẹ̀, omi làbùmú. Ẹnìkan ò bómi ṣọ̀tá o. Ẹ ní agbára Ọlọ́run Olódùmarè, ọmọ aráyé ò ní kan burúkú lu yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá fún ọdún Olókun ní ọjọ́ òní, òun náà ló ní ajé, torí ajé ọmọ bíbí inú Olókun ni, Olókun Sẹ̀mí Adé, òun ni yèyé Ajé Kàárè. Ajé Kàárè ní òkè ọjà, ọjà àkọ́kọ́ ní gbogbo àgbáláyé, òun náà ní ọjà Ìjìgbò Mẹ́kùn tí a mọ̀ sí ọjà Ifẹ̀. Olókun Sẹ̀mí Adé, òun ni yèyé ajé. Ajé kò ní wá gbogbo yín, kò ní wá yín tì o. Ẹ máa máa ní lọ́wọ́ ní o. Ẹ ní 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 ọrùn, ẹ ní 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 ẹsẹ̀. Ẹni tó bá ti ní ajé ní ọrùn, ó máa ń wọ̀ lọ́rùn ni. Torí ajé jẹ́ nǹkan tí ó wúwo, ó jẹ́ ọkọ̀lẹ̀ fẹ́lẹ́ ni, ṣùgbọ́n ibi tí yèyé ajé bá wà báyìí, òun náà tún ní ọmọ tó bí. Ìkan nínú ọmọ tó bí náà ní ẹ̀dà gìrì. Ẹ̀dà gìrì ẹ̀ ó wúwo púpọ̀ púpọ̀. Ibi tí yèyé ajé bá sọlẹ̀ sí báyìí, òun ni ẹ̀dà gìrì ọmọ ẹ̀ máa ń wọ̀ tọ́. Ibẹ̀ lẹ máa máa gbọ́ ariwo, lẹ máa máa gbọ́ hílàhílo. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ̀dà gìrì ajé ó máa máa wá yín wá ní o. Ẹ ní táwọ́ ná, ẹ ní tọrọ jẹ, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìfọ̀, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Gbogbo ayé ò ní lù fún yín jó, ọ̀nà á túbọ̀ máa là fún yín. Ilé yín ò ní lé yín, ọ̀nà ò ní nà yín. Mo wá ń fi Olókun Sẹ̀mí Adé, mo fi ń kí ọmọ mi Yèyé Lára Olókun, nítorí pé ìdí tí mo fi fẹ́ràn ẹ náà ni mo fẹ́ràn ṣẹ̀ṣe. Ẹ bólókun náà ṣe rí gbà kùtùkùtù nìyẹn. Ẹnu máa ń kùn gbogbo ìgbà, gbogbo ìgbà lẹ́nu máa ń kùn, ẹnu máa kùn síre, á kùn síbi. Ẹ nítorí pé ibi tíbi tire la dá sí ilé ayé. Ẹ ṣùgbọ́n torí àwọn nǹkan aláṣekù tí mo gbé lọ́wọ́, òun náà ni mo ṣe fẹ́ràn ẹ. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì ẹ́. O ò ní ṣìṣe, o ò ní ṣìjẹ, o ò ní ṣìwí, o ò ní ṣìlẹ̀tẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe. Ẹ gbogbo àdáwọ́lé a máa yọrí sí rere. Ẹ mo fi ìkan nínú ẹ tí Olókun jogún, mo fi ṣàdúrà fún ẹ. Ayọ́yọ́gbó, ayọ́yọ́gbó, ayọ̀yọ̀gbó, ayọ̀yọ̀gbó mà gbó mà, ayọ̀yọ̀gbó mà lórúkọ tá à ń pè ìwọ iyọ̀. Ẹ ọjà fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà àjànà, òjìji tó ń dirí Olúmèrè, atógbẹbọrú, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ẹ Ọlọ́run Olódùmarè á bá mi tún orí ẹ̀ ṣe. Gbogbo àwọn aláṣekù, wọ́n bá mi tún orí ẹ̀ ṣe. Ọ̀rúnmìlà, ó lóun fẹ́ bá olómi tútù lọ, ó lóun fẹ́ lọ fi iyọ̀ yọra. Ọmọ aráyé ní irọ́ ló pa, wọ́n ní èké ló ṣe. Wọ́n ní báwo ló ṣe fẹ́ fi iyọ̀ yọra? Nítorí pé ẹni tó bá ti fi iyọ̀ yọra báyìí, ọ̀rọ̀ ayọ̀ ló máa ń dé bá. Ọ̀rúnmìlà ní gbogbo ẹ̀yin aráyé, irọ́ lẹ pa, èké lẹ ṣe. Màá lọ sí ọ̀dọ̀ olómi tútù, màá fi iyọ̀ yọra. Ọ̀rúnmìlà lọ, ó Ẹ gbogbo títẹ́ fojú sí láyé, ọ̀nà àgbàbẹ̀ fún yín o. Ẹ̀yin oníwèé ìròyìn náà, ẹ lágbára Ọlọ́run Olódùmarè, èdè yín á gbè yín o. Ẹ ní ṣìkọ́ o. Ẹ̀yin ayàwòrán, ẹ̀yin amóhùnmáwòrán tẹ̀ ń ṣe iṣẹ́ amóhùnmáwòrán náà, ní agbára Ọlọ́run Olódùmarè, àwọ̀ yóò ní bàjẹ́ o. Ọ̀nà máa là fún yín o. Gbogbo tí mo wí àràárọ̀ mọ́ o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ tó ọba lọ́wọ́ kó dàṣẹ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.